Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A sì kí gbogbo ẹ̀yin olóríire tẹ́ ń fẹ́ oríire. Ọlọ́run ò ní ṣe gbogbo wa lólórí ibú o. Àkú ní ya wèrè láṣẹ Ọlọ́run.
Tí kì bá ṣe pé oṣù àǹgànà Kábísára bá lé.
Ṣùbẹ́rù lọ́ba níkà, gbogbo ọ̀nà tó sáfẹ́ fi ṣẹ̀wọ̀n ló sá máa ń wá.
Kan yìí, èmi ń rọ ọmọ Ògbómọ̀ṣọ́ tó bá bá Kàbísára pàdé nílùú Ògbómọ̀ṣọ́, tó jẹ́ tó wọ Ògbómọ̀ṣọ́, tó wá fara rí lọ, ọmọ àlè ni. Ẹni tó bá ṣe òkùnfà wíwá rẹ̀, ẹ lù mọ́ lúlù. Tọ́lọ̀ wọn bá mú wọn kán release ọta àbọn. Wọn kúkú ti sọ wípé we are sitting on gunpowder. Ẹ ó mọ̀ wò níparí. Kàbísára, this is the last one I'm going to give you. Apology ọ̀ràn, torí alásọkójẹ ni ọ́, kò rán. Gbogbo ń tẹ́ rí tọmọ yìí ń ṣe, Yunusa ló ń kọ́, Yunusa náà sì kọ́. Àwọn tó wà nílùú Ògbómọ̀ṣọ́ tí wọ́n mú Yunusa wá, tí wọ́n náwó lé lórí pé bí ó bá dogun kó dogun, tí ó bá dọ̀tẹ̀ kó dọ̀tẹ̀, tí ó bá di nǹkan mi kó di nǹkan mi, àwọn ni.
Now nísìnyí, mo wà nílùú Ògbómọ̀ṣọ́, kí n wá sílùú Ògbómọ̀ṣọ́, tèmi bá wá, wọ́n máa yìnbọn fún mi. Òwò ti di, ó ti ní káwọn èèyàn kan yìnbọn fún mi. Ah, tọ́ Ṣùbẹ́rù sọ pé òun ti níbọn o. Gbogbo ayé, Ṣùbẹ́rù lòun níbọn.
Kábísára, tí wọ́n bá bí pọ̀nrí mọ́ pọ́pọ̀ rẹ̀ dáa, tún ìlú Ògbómọ̀ṣọ́ wọ̀ wá bẹ́ẹ̀. Ẹni tó bá ṣe òkùnfà wíwá rẹ̀, ẹ lù mọ́ lúlù. Tọ́lọ̀ wọn bá mú wọn kán release ọta àbọn. Wọ́n kúkú ti sọ wípé we are sitting on gunpowder.
Pé òun ti kó ìbọn fáwọn èèyàn pé tí wọ́n máa yìn fún Kàbísanra tó bá ti wá sílùú Ògbómọ̀ṣọ́. Ṣé mọ̀ pé mo sì sọ́njọ́ kínní àná pé ó sọ pé òun ń wá ìmọ̀ọ́mù láti mú? Tẹ́ bá wá wo ọ̀rọ̀ ẹ̀ tó sọ ń sìn, ẹ rí wípé Ṣùbẹ́rù lọ́ba níkà àló ní hidden agenda fún ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ sẹ́.
Yusuf Yunusa àti wò lẹ́yìn tẹ́ sọ pé ẹ ti ṣe iṣẹ́ ìjọba rí, ex personnels tí wọ́n retire, tó jẹ́ pọ̀ kan nínú wọn, wọn ò rí ọmọ Àmọ̀tẹ́kùn kankan gan tí ń ṣe ń guide wọn ipa fi wá mọ̀ sọ̀rọ̀ ọlọ́pàá tí wọ́n fi wọ́n provide gbogbo all rank of security tó wà nílẹ̀ South West fún Yunusa ní gbogbo tí ń bá ń lọ. Ẹnìkan ò lè.
Àmọ́ táwa bá ń sọ, ẹlòmíà ní à Kàbísanra yẹn, bóyá o fẹ́ kó bá bàbá yẹn ni. Èmi ò kó bá. Tí ò bá rí bẹ́ẹ̀, kí ni reason tó fi ń sọ pé federal government kó security fún ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́? Ẹ mọ̀ pé wọn ò ráyè operate mọ́ ni. Wọ́n ti wò pé báwo ni wọ́n ṣe fẹ́ operate táwọn security tí wọn ò ní get àwọn, ló ṣe fi tún fi sọ̀rọ̀ ní fídíò tó ṣe. Now Ṣùbẹ́rù lọ́ba níkà, ó wá tún sọ pé Kàbísanra ló tún wá ń lépa ẹ̀mí ẹ̀ báyìí, pé àfi kóun pa Kàbísanra o, tóun ò bá rí i pa báyìí, ọkàn òun ò balẹ̀.
Pẹ̀lú Ògbómọ̀ṣọ́ yẹn, Ọlọ́run bò ní jẹ́ kémi pẹ̀lú rẹ̀ kájọ pàdé, torí mò ń fi ń dá ẹ lójú pé wàláhì tàláhì súnmọ́bíláhì lẹ́zí la ilaha illa huwa. Wọn jẹ́ mo yó nínú ìyá l'Ógbómọ̀ṣọ́. Kò sírú security tẹ́lẹ̀ fún ẹ. Tí èmi bá wà nígboro Ògbómọ̀ṣọ́, ò dákun torí Ọlọ́run mọ̀jánu. Àwọn tó bá sì ń tẹ̀lé ẹ lẹ́yìn, sọ fún ẹ pé ká ní confidence, ká jẹ́ kọ̀ọ̀kan mọ̀ pé èmi Zubairu Muhammed Taofik mo wà nígboro ìlú Ògbómọ̀ṣọ́. Bó ṣe wá ń jọ sí tọ́lọ́ rí kẹfìlà tó ṣe tó wù ọ́ tó yẹ pé ìwọ náà ti dánmọ̀ Ògbómọ̀ṣọ́ tí wọ́n bá bí ọ̀dà ooo Kábísára, tí wọ́n bá bí pọ̀nrí mọ́ pọ́pọ̀ rẹ̀ dáa.
Tún ìlú Ògbómọ̀ṣọ́ wọ̀ wá bẹ́ẹ̀.
Ṣùbẹ́rù, àkọ́kọ́, Yorùbá ní igbá ni wọ́n máa ń pa ẹnìkan yìí ń pàwọ́. Àkọ́kọ́ nìyẹn. Ṣó wá rí i tí ò wá jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ kó jọ mí lójúmọ́? Ṣe rí, tó bá pèèyàn láláwòkù, aláwòkù náà ní ó máa ń fẹ́ kéèyàn ó dàbí tòun ni. Ṣùbẹ́rù, nígbà tó lanu ní ìsìn tó ń sọ̀rọ̀, ó kàn fẹ́ kí n máa fèébú ara bú ẹ. Ó ní bàbá tèmi aláwòkù.
Mo wá rẹ́ni sọ fún mi wípé aláwòkù ni bàbá tó bí gangan gan, pé bàbá ẹ̀ gangan, bàbá tó bí gangan, pé aláwòkù ni. Wọ́n wá ní kí n sọ fún pé aláwòkù ni bàbá rẹ̀, àwòkù bàbá rẹ̀ ló jẹ jáde lára rẹ̀, pé tó bá wá dàbí irọ́ ni, ẹ pé kó gbé fọ́tò bàbá rẹ̀ fáyé káyé ó rí.
Alhamdulilayi pé mo tiẹ̀ padà rí ẹni tó mọ bàbá mi dáadáa, inú mi dùn. Àmọ́ Ṣùbẹ́rù lọ́ba níkà, ṣé bàbá tèmi jọ ìwọ tó lọ ń ra oògùn lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí lálaalẹ́, ní oògùn ìwòsàn ní lóògùn ọdẹ orí tó lọ ń rà o? Àbí ṣé Ṣùbẹ́rù, ó ṣe wáyà dàbí mo ṣe dà báyìí? Níwọ̀ tó já sí pé ẹgbẹ́ mọ́sálásí ló ti ń ra oògùn tó ń gbà fún ọpọlọ orí ẹ, níwọ̀ tọpọlọ ẹ ò pé, tó wá ń sọ pé ọpọlọ tèmi ò pé, àmọ́ kò lè jọ mí lójú, ọ̀rọ̀ ẹ ò lè jọ mí lójú. Bàbá tó bí ẹ lọ́mọ ti kọ̀ ẹ́ lọ́mọ, àwọn ẹbí ẹ ti kọ̀ ẹ́ lọ́mọ, ṣérú ẹ lè máa wá máa bá sọ̀rọ̀?
Wọ́n sì ní bàbá àwọn ni àwọn jọ gbogbo àwọn Ògbómọ̀ṣọ́ wa fẹ́ mọ̀ lóòótọ́ pé bóyá ẹ̀yin ni wọ́n wá bá, bóyá ẹ̀yin lẹ sọ pé wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni àbí nǹkan ìta bá wà nù.
Ṣe wá rí ìkejì ẹ̀ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló mọ̀ fẹ́? Ṣé ìkejì ẹ̀ náà bẹ́ẹ̀ ló mọ̀ fẹ́ ti ṣe bẹ́ẹ̀?
Kò sí.
Ṣé wọ́n ní bíbélì mi náà bí?
Iná ló yẹ ká wọ bàbá mi.
Ẹ wọ́n ní àfi onírú kásìyà èèyàn máa bímọ ni kì í bíwà rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọ a máa yọ̀yàn, ó lè jẹ́ pé lè ìyá rẹ̀ ló ti lọ mú wà tiẹ̀ sí. Ìwálé ìyá rẹ̀ ló sá mọ̀ wò, àbí kò yára ni máa wálé mi kó tó máa fúra ní ìyá rẹ̀ kó papọ̀. Àbí bàbá pé
Ẹ bá sún kámẹ́rà sí ẹ mú pa àbà.
Bàbá ká bíyàn, bàbá lílẹ̀ ibo nísìnyí, ẹ̀yìn ibo tó jọ mí. Bàbá lílẹ̀ ilẹ̀ Haúsá, ẹ̀yìn Haúsá tó jọ mí. Àbí ẹ̀ kọ́ ni? Ṣùgbọ́n èdè wọn ò ní papọ̀, àbí ẹ̀kọ́ ni? Èyí tó wà sí yàrá bíyàn lọ́jọ́ yàn kọ́ ni jọ yàn ní fọ́tò.
Pé gbogbo tí wọ́n ń ṣe yẹn gbèsè rán wọn.
Kò tiẹ̀ jọ tèmi rárá. Irú rẹ̀ ṣẹlẹ̀ sí mi rí.
Ló máa sọ̀rọ̀ kan tí máa wá wò tó bá dọ̀lá nísìnyí, wàá tún lọ bẹ̀ pé ẹ gbogbo tó sọ yẹn kọ́ má bínú, irọ́ ló ń pa. Now, nígbà tí Ṣùbẹ́rù lọ́ba níkà tó ní bàbá tèmi aláwòkù, ìgbà tí ìyàwó mi tí wọ́n ìgbà tí wọ́n post ìyá ẹ̀ lòun wò pé àwọn kan wàláì, gbogbo àwọn tí wọ́n sọ fún ẹ, ó yẹ kó o lè kó wọn jáde ni o, torí pé inú mi á dùn tí n bá rí wọn. Ọmọ bàbá mi nìyẹn o, torí bàbá tó bí Kàbí Sanra lọ́mọ, ó ti kú nísìnyí, ó ti lé 40 years. Bàbá tó bí Kàbí Sanra lọ́mọ, ó ti kú, ó ti lé 40 years. Ibo wá ní Ṣùbẹ́rù ti rí bàbá mi? Ibo ló ti rí òkú bàbá mi? Ibo ló ti wá rí bàbá mi o? Torí ọ̀rọ̀ yóò yé mi o. Èmi sì ni last born bàbá tí ó bí mi lọ́mọ, kó o lè mọ̀ pé mi ì parọ́, èmi ò yín sẹ́ni lẹ́ni tó ń parọ́. Ìwọ náà wo ojú mi, ṣé ojú tó rí yìí, ṣé ó jẹ́ ojú ọmọ 20 years àbọ̀ ọmọ 30 years? Wò ó dáadáa o. So bàbá tó bí mi lọ́mọ ti kú 40 years pass. Èmi tí wọ́n ṣẹ̀ bí tó jẹ́ last born rí. So bó ló ti wá rí bàbá mi? Ah, Ṣùbẹ́rù, ah, ẹ̀rín ẹ̀ kò máa ń pa mí ni. Tó bá bọ́ síta báyìí tó ń wí wóró wóró, ọwọ́ mi ti dùn ọ̀rọ̀ wèrè lára, ó dùn wọ́n lára, àṣírí yà á bẹ́ẹ̀ tú pa. So Ṣùbẹ́rù lọ́ba níkà, try kó apply wisdom. O ti gbọ́, tó bá padà wá á gbà ẹ́. Mo mọ̀ pé ohun tó ń dùn ẹ́ ni pé o bó o ṣe ráyè dọ́dọ̀ mọ́ọ̀mù, àmọ́ tó bá wálé ní á gbà ẹ́, o bá wa jà, àmọ́ àbẹ́ ẹ̀ jà, ó ti yé. Àmọ́ pé kọ́yọ̀ mọ́ọ̀mù yẹn ti bọ́, ó ti gbọ́, ó ti bọ́. Àgbọ̀nrín èṣì lẹ̀ ń jẹ lọ́bẹ̀. Ọmọ pé ọmọ inú ilé ìwọ yìí náà ló dáa, ìwọ tó yẹ kí wọ́n mú kí wọ́n fẹ̀yìn ẹ̀ ta gbà á.
Ṣùbẹ́rù, níwọ tó yẹ kí wọ́n mú, kí wọ́n fi ẹ̀yìn ẹ̀ ti àgbá, kí wọ́n yìnbọn fún pé ó dàlú Ògbómọ̀ṣọ́ rúdè ní. Àbí ìwọ ṣá ló ní sí ẹ o gbọ́ tí Síkírù sọ pé kì í ṣọmọ ilé, ló torí ẹ̀ kọ lẹ́tà, ló torí ẹ̀ da wàhálà lẹ̀ sílùú Ògbómọ̀ṣọ́ dè ní. Wọ́n sì ń wù ẹ́ nílùú Ògbómọ̀ṣọ́, wọ́n sì ń jẹ́ kó máa lọ kọ́sìfì, wọ́n sì ń jẹ́ kó máa lọ. Níwọ tó yẹ kí wọ́n ti mú, kí wọ́n ti tẹ̀fẹ̀ yẹn tàgbá pé o fẹ́ dà lúrú. Ìtọ́ torí ẹ̀ mú Abíọ́lá ò tó báyìí náà. Ṣebí torí pé Abíọ́lá declare rẹ̀ pé òun lòun win ní election ni náà ṣe ló fẹ́ dà lúrú. Tí ẹ yìí tún burú, ìwọ yìí dà lúrú ni, kì í ṣe pé o fẹ́, ó ti da ìlú rú already, ó pín ìlú sí méjì nítorí tí wọ́n fẹ́ jẹ, torí pé candidate tiẹ̀ tí ò ẹ̀ má jà sí mọ́m. Ṣùbẹ́rù, má jà sọ̀rọ̀, àmọ́ èmi dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwo ò ní bàbá wèrè bíi tiẹ̀, a sì nẹ́bí wèrè bíi tiẹ̀, torí pé tíwọ́ ìbá lẹ́bí gidi, ó yẹ kọ́wọ́ ẹbí ẹ ti pè ẹ́, àmọ́ o ò lẹ́bí ire, o ò nẹ́bí ire rárá, o ò nẹ́bí gidi, ẹbí ò lọ́mọ gidi, o ò sì láya gidi, torí tó o bá lọ́mọ re ni, ó yẹ kọ́wọ́ ọmọ ẹ ti pè ẹ́ pé à dádì mi tẹ́ ń ṣe ikú díẹ̀ káàtó. Ṣé o mọ iye ìgbà tó lò lọ sí Kaduna tó lọ gba tàbátì àdá lé Kàbísanra lórí? Gbogbo tàbátì àdá tó lọ gbà lórí Kàbísanra, ó rí Kàbísanra tó fi ń sanra ni. Ìwọ tó wá ń sa tàbátì àdá, ojú kan ló wà bí odò adágún, torí àgbò funfun lásán, òun náà bú sẹ́kún.
Mo bá lọ nígbà tí wọ́n á débẹ̀ náà, bá ní à kí n wo ẹran tó wà lọ́kàn yẹn, èmi ni àwọn fi sọrí ìpè Senator Buhari ní káwọn fún mi. Allahu Akbar, Allahu Akbar. Wọ́n ní kí n wo ẹran tó wà lọ́kàn yẹn, èyí tán fi sọrí Imam Habibullah nù. Omi bọ́ lójú mi ni bí mo ṣe rí bí ẹran yẹn ṣe tóbi tó. Ó funfun bàlà látòkèjìlẹ̀, ẹran yẹn funfun ló tóbi. Wàláì, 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 omi bọ́ lójú mi.
Irú ẹ wá ń bẹ́ mi sọ̀rọ̀ lémi tí mò ń ra àgbò fún ìyá tó bí mi lọ́mọ pé ìyá mi o, àgbò tó parí o fúléyà o. Owó tiwa la fi ń ra, wo ń tọrọ jẹ, àwọn ò ń retí pé kán wá fún wa lówó ká tó ṣe nǹkan. Gbogbo ìta ń ṣe yìí, à ń ṣe orúkọ Ọlọ́run làwa fi ń ṣe, torí pé àfẹ́ kẹ́ ẹ bà ìlú jẹ́. Ẹ má lọ ẹsẹ̀ mọ́ di ẹ má lọ ọ̀rọ̀ mọ́ ti ẹ̀sìn. Ẹ wá ń jẹ́ kán máa rí mọ́ọ̀mù bí ẹni tí ò da, ẹ̀yin yìí sì rèé lẹ bàlú yìí jẹ́. Ẹ̀yin àti ìyá yín lóde, ìyá yín lóde, ọwọ́ wèrè ẹ̀dá. Ṣùbẹ́rù lọ gbọ́n, Ṣùbẹ́rù lọ gbọ́n, ṣó ti gbọ́? Kàbísanra, mo ti jù ẹ́ lọ ná, o ò lè bá mọ́, ó ti gbọ́? Lọ ṣe sùúrù, ṣó ti gbọ́? Tó bá tàsìkò tiyín, láftà tí mọ́mù bá ti lo 80 years lórí oyè kún èèjì wọn yìí, àwa kan yìí ń gbà yẹn tó bá ti kú, tó bá sì ti kú, ó ti gbọ́, á já sí pé ihun tó gbà òun ló rí. Ṣùbẹ́rù, mo máa fún ẹ lórin kan, mò ń bọ̀. Ọ̀rọ̀ yìí mọ́mú wa kò fẹ́ kún, kò fẹ́ kún, kò fẹ́ kún, kò fẹ́ kún, kò fẹ́ kún. Ṣùbẹ́rù, jọ̀wọ́ má lọ pa wá ní kékeré torí ìyàwó lẹ́nìkan, torí ọ̀rọ̀ yìí mọ́mú wa kò fẹ́ kún o. Kò fẹ́ kún, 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 kò fẹ́ kún. Ṣùbẹ́rù, jọ̀wọ́ má lọ pa wá ní kékeré torí ìyàwó lẹ́nìkan, torí ọ̀rọ̀ yìí mọ́ọ̀mù wa kò fẹ́ kún, ọ̀rọ̀ yìí mọ́ọ̀mù kò fẹ́ kún. Ṣùbẹ́rù ló fẹ́ pa Kàbísanra, ó kú.